Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni àwọn aráàlú lóníranran ní ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn ṣe péjú-pésẹ̀ láti kópa nínú ayẹyẹ àyájọ́ Community Day ti ọdún 2024.
Ṣe o lọ́jọ́ tí mo débẹ̀ ká má kúrò mo ká jẹ́ kó yìí.
Àwọn akópa ni wọ́n ṣe àpèjúwe iléeṣẹ́ Dangote Group of Companies gẹ́gẹ́ bí iléeṣẹ́ kan tó mú ìwàlálàáfíà àwọn aráàlú lọ́kùn-ún-kúndùn nípa ṣíṣe ohun mèremère fáwọn èèyàn.
Wọ́n fún wa ní ẹ̀rọ ata, àwọn obìnrin 50 ni wọ́n fún. Lọ́dún yìí, wọ́n tún wá ṣe pele mọ́, wọ́n máa fún obìnrin 55 tí wọ́n ti ń fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Fún àwọn ìṣàkóso iléeṣẹ́ náà, ìpèsè àwọn ohun amáyédẹrùn, ìrónilágbára àwọn obìnrin, ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọ̀dọ́, ìpèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, ìtọ́jú àwọn arúgbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó jẹ́ ara àwọn ohun tí iléeṣẹ́ náà ti ń ṣe tí yóò sì máa tẹ̀síwájú láti mú ìwàlálàáfíà àti ìgbáyé-gbádùn àwọn aráàlú túbọ̀ yanrantí sí i. Níbi ètò náà ni wọ́n ti fi ẹ̀rọ amóhuntutù 55 fáwọn obìnrin àti ìpèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ ni wọ́n fi ẹ̀bùn dá àwọn tó fakọyọ nínú ìdíje oúnjẹ sísè, ayò ọlọ́pọ́n àti àwọn ìdíje mìíràn lọ́lá.
Ìlẹ̀kẹ̀ ìdí lọ́wọ́ mi kàn lẹ́ni kí n ga kọ̀lọ̀jọ̀ kọ̀lọ̀jọ̀ ò ṣe é mú ṣeré.
Ayọ̀adé Elégbèdé ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.